Káalẹ́ ò, ìyá wa. Ah, ẹ bá ń gbẹnu sí máìkì yẹn ni, ẹ gbẹnu sí kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, ọmọ Nàìjíríà.
Orúkọ yín?
Orúkọ mi Balikis Adéwálé.
Balikisi láti Adéwálé.
Bẹ́ẹ̀ni.
A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ sí òsì.
Ó sí o, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ṣàánú mi o. Ìyà ló jẹ mí, ọmọ mi ni o. Mo ní kọ́ mọ́ lọ o, kọ́ mọ́ lọ, kọ́ mọ́ lọ, lọ lágídí o. Òótọ́ wọn wá bá mi lé, mo ní ọmọ lọ, wọn ọmọ lọ sì tó padà wá náà bákan náà. Mo ní ẹ má mú lọ. Wọ́n sì dá mi lóhùn pé táwọn ọba mú lọ pé ó lè gbọ̀nà ìmọ̀ràn kọ́ mi lọ. Pé àwọn tí àwọn ọmọ ìtọ́ bá bá wọn lọ ìmọ̀ ibi tí ń wà. Gbogbo ẹ̀ jùlọ, ẹ ṣàánú mi, owó ọmọ mi wọ́n ń tà ká. Tọ́tà mi ti ta, ẹ dákun, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, má jẹ́ yà ó jẹ mí gbé o.
Ẹ sọ dáadáa, ẹ máa bọ̀, ẹ wá ṣàlàyé.
Ẹ má jẹ́ yà ó jẹ mí gbé o.
Ẹ wá ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó bí, ẹ jókòó, ẹ jókòó yín ìyá, ẹ jókòó yín, ẹ jókòó yín.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, orúkọ yín?
Alimot Adéwálé.
Alimot Adéwálé, bó o lẹ ṣe jẹ́ sí Aisha?
Ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n Aisha gangan ni yín?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gan-an tọrọ Aisha fi dà báyìí tó di pé ìhòòhò ọmọlúàbí, ìhòòhò Aisha ni wọ́n fi ń sọwọ́ káàkiri nílùú Libya?
Kò sí, kò yá wa náà òbí kan gbà tó fẹ́ lọ, wọ́n sọ fún wa. So ìgbà tán dẹ̀ pè mí, ó ti wà lọ́nà. Adẹni kó dá padà, ó ní owó tó fi gbé lọ. So owó yẹn kò síbi táwọn kò síbi tá a fẹ́ rí, àfi tó bá ti ṣiṣẹ́ òun ló máa tó padà wá sílé. Kò dà, kò sí nǹkan táwa náà lè ṣe. So kò dẹ̀ sí everybody tá a fẹ́ pè. Kò dà, tó bá ti sanwó tó ń gbà yẹn, kó mọ̀ bọ̀ wá sílé. So sickness yẹn sáde ọ̀dọ̀ màmá àbú tó ti ṣiṣẹ́ gbẹ̀yìn, sickness yẹn sáde sí i torí pé kò mọ nǹkan kan mọ́. So Saheed tó dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ lọ́n ìyẹn ń jẹ́yẹ wa pé à Libya bíbà yìí o, pé Libya ibi ọmọ tí ò bá gbọ́n bíbà iná ti máa ń bá wí o. So ibẹ̀ yẹn máa ń fi Libya máa ń fi ọmọ ni. So àtìgbà yẹn lọmọ yẹn ò ti gbádùn, tí ò mọ nǹkan kan mọ́. Even brain ẹ̀ tọ́ọ̀nù, ó sá máa tó ìgbà mi ò lè pè, ó ń yàgbẹ́ sára, ó ń tọ̀ sára, kò pèpè ìdùnnú rí. Ó lè pè mí láago 10, ó lè pè mí láago 12 nídàá tí ó sá máa sọ gbogbo ìbànújẹ́ kó tó di pé ó send naked ẹ̀, ó send bọ́mọ yẹn ṣe ń lọ. Ọmọ yẹn bá máa kúrò nílé Saheed tó wà ní Libya.
Ta ló send naked ẹ̀ sí?
So ọmọ yẹn, tọmọ yẹn á kànrìn jáde, kò ní wọ bàtà, kò ní wọ nǹkan kan, tọmọ yẹn ò jọ, ó ti lose memory ẹ̀. So ó dẹ̀ wá, ó lóun ò rí mọ́ báyìí o láti bí oṣù kan o. Ẹ gbà wá, ọmọ Nàìjíríà o, kò sí nǹkan tó ṣe mí láti gbà tí mo ti gbọ́ rẹ̀ báyìí lúlu ẹ̀ ni mo ti gbẹ́ o. Ẹ dákun, ó ti ọdọ 16 years tí dáàdi wa ti ṣe jáde láyé lélẹ́yìí, màmá tó dẹ̀ ń tọ́ dẹ̀ lélẹ̀. Ẹ dákun, bí ó ṣe wálé o.
Ẹ káalẹ́ sà.
Káalẹ́ sà.
Yes sà, bó o lọ̀rọ̀ yìí ṣe kàn yín, bó o ló ṣe kàn wọ́n, bó o ló ṣe kàn wọ́n?
Àwọn agent tó ń gbọ́mọ lọ Libya, àìsàn ń sàkọ́kọ́, kò ń sẹ̀kejì àwọn agent o.
Tí wọ́n ń kó ọmọ lọ Libya.
Bẹ́ẹ̀ ni, tó ń kọ́ ọmọ lọ Libya, wọ́n ṣàkọ́kọ́, wọ́n ṣẹ̀kejì tó ń kọ́ ọmọ lọ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Muritala Saheed Ọpẹ́yẹmí.
Ṣé lóòótọ́ ni agent ni yín?
Èmi ò kì í ṣe agent rárá rárá.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mo ń ṣiṣẹ́ ní Community Skill Acquisition Center ní Ìmẹ̀tọ́ Aládọ́rin.
Ajẹ́ ogun àwọn ará Yemẹtu ni ó mọ̀ yín dáadáa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí lẹ wá bá dé iṣẹ́ agent tẹ́ ń kọ́ ọmọ lọ Libya, tẹ́ ń fa àwọn ọmọ yìí àwọn Bó o lọ̀rọ̀ Aisha ṣe wá kàn yín?
Mi ò kó ọmọ kankan lọ sí Libya. Ẹ ṣe sà, mo wà ní ọ́fíìsì Saheed.
Ẹ bá ń gbẹ́nu sí dáadáa.
Saheed tó wà ní Libya yẹn, àjọṣe kékeré ni, àlejò máa ń sọ̀rọ̀. Libya ló wà láti bẹ́ẹ̀ 2008 sí 9. Àwa jọ mo wá ń kọ́ ìjọ yẹn, ó ń pè mí, àwa jọ ń sọ̀rọ̀ lórí mi online ló wà ní àṣà tó bá dẹ̀ rí àwọn ọmọ o tán bá lè wá sí àmọ́ ní mi ò ní ọmọ tí mo lè fún ẹ pé mi máa ń pa Libya. Ọmọ kan wá wà tó náà ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa, ọmọ yẹn ń gbọ́ gbogbo conversation call mi pátápátá. Ó wá pè mí nírọ̀lẹ́ ìjọ yẹn pé òun dẹ̀ fẹ́ rí mi o, ṣé kò sí àwọn ọlọ́rọ̀, òun sáfẹ́ bá mi sọ̀rọ̀. Ó dà mo wá ń yé mi tún máa bọ̀. Ó dẹ̀ wá bá mi, àọ̀gá Libya tẹ sọ lẹ́ẹ̀kan, òun ní interest inú ẹ̀, òun fẹ́ lọ, òun fẹ́ lọ bí báwo. Èmi ò ó rí ẹni tó pè mí gan ọgbọ́n tí mo sọ fún un, ó lóun gbọ́, òun fàfẹ́ lọ sílé yín, lọ sọ fáwọn tó bí ẹ pé ó fẹ́ lọ bí báwo, òun tán bá sọ kó padà wá bá mi. Ọmọ yẹn dẹ̀ lọlé, ó dọjọ́ kejì, ó ní mọ́mí òun ti ní kó máa lọ. Ó dà nìṣó nílé yín, àdẹ̀jọ́ délé wọn. Mo rí mọ́mí ẹ̀, mo rántí ẹ̀, wọ́n ní kó mo dẹ̀ mú fóònù mi bí ọmọ yẹn ń lọ ní, wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀. Kò tí ì kan ọmọ tí wọ́n o, Dásọ́lá lórúkọ ọmọ tí bí yẹn.
Dásọ́lá.
Bẹ́ẹ̀ ni, ìyẹn sì wò ó náà wà ní Libya.
Òun wà Libya báyìí?
Bẹ́ẹ̀.
Àwọn òbí tiẹ̀ náà kọ́?
Wọ́n wà, àwọn náà wà yẹn, àdúgbò kan náà.
Àwọn náà ń gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, àdúgbò kan náà jọ ń gbé pẹ̀lú àwọn tó jókòó yìí. So àbí tí wọ́n ti ń ṣe preparation láàrin Dásọ́lá yẹn àti Saheed tó ṣe máa lọ, Dásọ́lá yẹn àtọmọ tí wọn ọ̀rẹ́ ni wọ́n ti jọ lọ sọ̀rọ̀ pé òun náà lọ. Ó kàn tuntun mi pè mí bíjọ́ kẹta, òun tó fẹ́ rí i, ṣé kò sí, ṣé bẹ́ẹ̀ tí ń sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ, òun sáfẹ́ rí i. Ó dé odò òun àti Aisha. Aisha, kí ló dé? Ó ní à sà, èmi náà fẹ́ lọ Libya ni. À, ìwọ náà fẹ́ lọ bíi ti báwo? Kí ló dé? Ṣé ìwọ náà ti lọ bá? Ó lóun ti sọ fún mọ́mí òun. Ìyẹn dẹ̀ máa lọ lọ́jọ́ Sunday, jọ́ yẹn bọ́ sí Friday. Ó lóun ti sọ fún mọ́mí òun dá, mo ti gbọ́. Time ó ní mọ́mí ẹ máa dé? Ó ní wọ́n lọ ọjà, tó bá dalẹ́ ọ̀dà, tó bá ti dalẹ́ yẹn, wá bá mi kájọ lọ bá wọn. Àtẹ̀délé wọn jọ ẹ̀ ń bi sápátì. Mo rí wọn, ẹgbẹ́ ọmọ yín sọ báyìí, sọ báyìí, sọ báyìí, kí lẹ rí síṣẹ́ fọwọ́ sí i? Wọ́n ló ti sọ fáwọn pé kó máa lọ ni. Mo ti gbọ́. Ṣàmì nínú ọ̀rọ̀ yẹn, máa rí i pé pẹ̀lú báwọn ṣe ń ṣe, ṣé ẹ ní ẹlòmíì tẹ̀lé fún mi ní phone number ẹ̀ tó jẹ́ bíi ẹ̀gbọ́n Aisha àbí èèyàn yín? Wọ́n láwọn ní phone number. Wọ́n fún mi ní phone number ilé tó jókòó yìí, which means Salimo lórúkọ títí ẹ̀. Mo bò náà sọ̀rọ̀ lálẹ́jọ́ yẹn, ó lóun àti ẹ̀ ti sọ pé kó máa lọ. Ṣé ẹ tún lẹ́lòmíì? Wọ́n tún fún mi ní phone number ẹlòmíì, ìyẹn jẹ́ ọkùnrin, bóyá yẹn wà ní Latif ni o, bóyá va Latif ni, ó jọ́ ọmọ wọn náà, ó jẹ́ gbọ́n eléyìí náà. Gbogbo wọn dẹ̀ jọ sọ̀rọ̀ yẹn. Ìjọ tó ń lọ gangan, mọ́mí ẹ̀ yìí, wọ́n ra gàrí, ra gbogbo ẹ̀ fún Ṣáìdì. Ó ní ẹnìkan máa wá kó àwọn ọmọ yẹn. Mo dẹ̀ tẹ̀lé wọn dé Ìwó Road bí báyìí, tẹ́ni yẹn fi kó àwọn ọmọ yẹn lọ. Wọ́n á pe àwọn because nọ́mbà wọn ti wà lọ́wọ́ mi pé tẹ́ bá ti ń bọ̀ lálẹ́, ibi tí mò ń gbé ni. Mo dẹ̀ mú wọn délé ọ̀dọ̀ mi, ilé ọ̀dọ̀ tèmi tí èmi ń gbére. Nínú àwọn ọmọ yẹn lọ, ìgbà àtijọ́ tán dọ̀hún, ó pè mí pé àwọn ọmọ yìí nǹkan wọn ti dé ọ̀dọ̀ wọn, tó bá ti dalẹ́ jọ tó wà online, torí ó bá àwọn ọmọ yìí, ó lè bá àwọn òbí wọn sọ̀rọ̀ pé àwọn ti dé ibi tí àwọn ń lọ. Ó dẹ̀ dalẹ́ ọjọ́ yẹn, bọ́ ṣe mo ṣe délé wọn, mo ṣe video call pẹ̀lú ẹ̀. So àwọn àtọmọ wọn jọ sọ̀rọ̀, wọ́n rí wọn. Mo kúrò ńbẹ̀, ó dilé àwọn ọmọ mi Dásọ́lá yẹn náà. Sọ láti gbà wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, ó ń ṣiṣẹ́ lọ níbẹ̀. Èmi ò gbà tí mi kì í ṣe agent, mi lọ́mọ ní Libya, mi ní kankan bẹ̀. Wọ́n wá ṣiṣẹ́ bíi 7 months. Ó kàn pè mí jọ́ kan pé àṣàìdì Aisha yìí, ó ti gbọ́ èdè wọn, ó ti ń bá wọn jà, bá wọn jà bí báwo dáa, jẹ́ kí n pe àwọn ẹ̀gbọ́n ẹ̀ kan jọba. Ó lẹ́gbọ́n ẹ̀ ti wà bí ẹ̀ pé àwọn ti pè látànà tẹ́lẹ̀. Mo dẹ̀ pé léyìí tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà jọ́ kejì pé à ń gbọ́ wọn láìsà ń jà. Ó ní kémi náà bá wọn bá sọ̀rọ̀. Mo dẹ̀ pọ̀ ọmọ yẹn bá sọ̀rọ̀ bọ̀, kò lè ṣiṣẹ́ ní ibi tó ti ń ṣiṣẹ́ yẹn mọ́. Àwọn fi sílẹ̀ lé. After bóyá bíi a month, wọn ló ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ibòmíì. Ẹnu ẹ̀gbẹ́ yìí ni mo ti lèmi gan ti kọ́kọ́ mọ̀ pé ó ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ níbòmíì. Later nínú ẹ̀, ó bá wọn jà ń bẹ̀ yẹn náà again. Ó wá wà ní ilé Saheed yẹn, kò ṣiṣẹ́ kankan mọ́, ó ń gbé bẹ́ẹ̀ bọ̀. Nínú ẹ̀, wọ́n lọ́mọ yẹn sùn jọ kan pa, mọ́mì mi, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ o. Bó ṣe wá pè mí, mo pàǹtí ẹ̀ yìí, ìyẹn ni à bóyá ọkàn ẹ ti fàtílé nìkan jẹ́ kó máa bọ̀nlé. Nínú ẹ̀ náà ti jọ ń drag ẹ̀ àti rẹ̀ ló ti ń di mo ṣáà ń bọ̀ nílé lágídí. Eléyìí ní kán má worry pé òun ní pásítọ̀ tó wọn lọ bá wọn gbàdúrà, pé òun ti ná bíi 25,000, wọ́n bá wọn gbàdúrà. Pè mí jọ yẹn, ìyẹn wá lọ kọ ticket fún pé kó máa bọ̀ nílé. Ó lọ kọ ticket fún ní 2023, tó wọ́n sẹ́yìn 2023, kó máa bọ̀ nílé. Ó ló débi tó ti fẹ́ kó sọ̀rọ̀ pé, "What's your name?" Ó ní kó sọ̀rọ̀, pé òun dẹ̀ ti pe àǹtí ẹ̀. Nẹ́ẹ̀sì, mo tún pe àǹtí ẹ̀, mo connect àǹtí àti Saheed yẹn tọ́mọ wà lọ́dọ̀ ẹ̀. Ajẹ́ mẹ́ta, àjọ ń sọ̀rọ̀. Ọmọ yẹn ò dán lóhùn, ó ń dá Saheed lóhùn bẹ́ẹ̀. Ticket yẹn waste ní yíyà yẹn. Lẹ́yìn ẹ̀ ni pé èmi àti mọ́mí ẹ̀jọ̀ mọ́kàn ní wọn pé wọ́n wá síbí báyìí, wọ́n wá report mi ní Àgídìgbò ní 2023, ọ̀kó jẹ́ earlier 2024.
Ọdún mélòó ni Aisha ti lò ń bẹ̀?
2 years. January ló pé 2 years.
January ló pé, láti 2023 ló ti lọ.
2022 ló ti lọ.
2022.
2023 ló lọ, January 16, 2023. Ó ti pọ́ ọdún 2 àtòṣù 3.
Ìjọ tán lọ, picture wà lórí fóònù mi pẹ̀lú date níjọ tán fẹ́ kó ń wo.
Tó bá yẹ kó 2022 ni, ó ti ń lò kó ọdún 3 nìyẹn.
Ẹ ṣe November or December 2022 ni.
Ẹ máa tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú lé ọ̀rọ̀ yín.
Sódà bó ṣe wá di pé wọ́n wá bíbà yìí, wọ́n dẹ̀ pè mí, àjọ sọ̀rọ̀. Wọ́n pe mọ́ ń bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀. Mọ́mí ẹ̀ ní mo wá sọ fáwọn lóòótọ́. So àwọn wá níta ni mo tún sọ fún wọ́n ní mi sọ fẹ́ nìkan kan. Mo ní mo sọ fẹ́ gbọ́n ẹ̀, pásítọ̀ lẹni tó dá wa lóúnjọ yẹn àti alájà àṣàgídìgbì. Sódà wọ́n á ní kí n fáwọn ní nọ́mbà ẹ̀. Mọ́mí ẹ̀ wá ní kò sí. Wọ́n á mú nọ́mbà ẹ̀ jáde lápò, wọ́n á fún wọn. Wọ́n wá fi fóònù tí wọ́n gangan pè ìyẹn eléyìí. Wọ́n wá fi pè pé, "Hello, ṣé wọ́n ní àlímọ́?" Ó ní bẹ́ẹ̀ ni. Bóò ló ṣe jẹ́ sí Aisha Gidigbo? Ó lẹ́gbọ̀n òun ni. Ṣó o mọ̀ sí Libya tí ó lọ? Ó lóun mọ̀ sí nígbà tó fẹ́ lọ. Wọ́n kàn cut fóònù ni.
Wọ́n ní pé kémi máa lọ, pé tán bá fẹ́ kọ́ mọ àwọn wálé, kán send owó tí ó fi wá sí ilé. Wọ́n jọ sọ bẹ́ẹ̀ fún wa. Ṣé bá ṣe dé táwọn bẹ̀rẹ̀ sí ṣe pé mo sá lọ bọ̀. Bẹ́ẹ̀ mi ṣe délé, mo rí i pé ẹjọ́ tán tí ò kan èmi ni wọ́n ń sọ fún mi always. Ìgbà tán bá bẹ̀rẹ̀ ìpè lórí fóònù, mo wá pe Saheed yẹn padà pé wá, ọ̀nà tọ́mọ̀ ẹ̀ bá gbà fẹ́ wálé, jọ̀ nítorí Ọlọ́run, bá mi san ọ̀nà ẹ̀. Ó dẹ̀ lóun ti pọ̀. Ẹni tó jẹ́ bíi president Yorùbá community ní Libya, ẹni yẹn dá sí ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ president Yorùbá community ní Libya, ẹni yẹn wá dá sí, wọ́n jọ ṣiṣẹ́ lórí ẹ̀. Ó wá tún padà lọ kọ ticket míì again lẹ́ẹ̀kejì ní April last year. Ticket yẹn tó wá kọ, bó ṣe pè mí ìdájí bíi 5:30 pé Saheed, àwọn ti wà lẹ́mbàsí o, torí òun ọmọ tó ń sá tó ń sá, òun ò lè dá fi sílẹ̀ kó máa dábọ̀ ní Nàìjíríà, pé òun ti rẹ́nìkan tó ń bọ̀ nílé, àwọn ti kọ ticket ẹ̀ padà o papọ̀ o, pé àwa ń kọ́ o, ká lọ pàdé ẹ̀ ní Èkó. Mo dẹ̀ gbéra, ó dílé mọ́mí ẹ̀, mo lọ bá wọn láàárọ̀ ọjọ́ yẹn pé wọ́n ní wọ́n ti kọ ticket Aisha o, pé ó ń bọ̀ nílé o, pé èmi àti yẹn mọ́ra o, èmi náà ń lọ o, lọ lé lọ wẹ̀ padà o, àjọ ń lọ pàdé ẹ̀ ní airport lẹ́kọ̀ọ́. Wọn làwọn ti gbọ́. Kò ju bíi 1.5 hours sí 2 hours, wọ́n kàn pé ń parí pé Aisha kò tún sọ̀rọ̀, wọn gbé mọ́ ní embassy o. Ó gba embassy yẹn sá mọ́ yẹn lọ́wọ́. Mo padà wálé wọn again, mo tún wá sọ fún mọ́mì wọn, àǹtí ẹ̀ náà á sọ fún wọn, bẹ̀rẹ̀ sí jọ pé láàrin bíi a week wọn pè mọ́. Mo wá bá wọn, wọ́n ní ẹ Ọlọ́run ó ṣe ní rírí. But later, lẹ́yìn bíi oṣù 3 sígbà yẹn, Saheed àtẹlẹ́ wa jọ ń sọ, wọ́n jọ ń búra wọn lórí fóònù yẹn, wá send àwọn voice note yẹn sí mi. Mo wá message eléyìí padà pé gbọ́, kí ló fa gbogbo eléyìí? Ó ní ẹ àwọn ti rí Aisha ni o, àwọn kan ló bá wọn rí níbi tí ó wà ní Libya. Mo ní, "Ah, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, báwo lẹ ṣe rí ẹni tó wà náà tí wọ́n pẹ́ ń bá sọ̀rọ̀?" Ó ní orí link kan ní Facebook làwọn ti rí. Kí ni link? Ó ní friend request. Mo ní, "Ah, ọ̀rọ̀ ẹ ti ní irọ́ nínú." Wọ́n ṣá padà, Saheed lọ gbé ọmọ yẹn níbi tí ó wà. Ìgbà tó lọ gbọ́ mi níbi tó wà, ó padà sọ́dọ̀ àwọn Yorùbá community yẹn, wọ́n wá ń padà ń tọ́jú ọmọ yẹn, torí gbà tó ti sá 3 months, ìgbà tó máa padà dé, kò kí ń ṣe bó ṣe kúrò nílé lọ́dọ̀ ẹ̀ ló ṣe wà mọ́. Ṣàpé mi ò sí bẹ́ẹ̀, ó dẹ̀ lóun ń tọ́jú ẹ̀. Nínú títọ́jú ẹ̀ yẹn ní gbogbo bóyá bíi láti bíi July last year yẹn títí tìgbà tó di September, tẹ́lẹ̀ bá ti pè àbí mo bá pè pé alpha o, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ṣe yẹn ń pẹ́ ọmọ ẹ̀ o, ó ní ẹ̀ ń bú òun ẹ̀ sọ ẹ má jẹ́ ká bú mọ́, ẹ ṣáà jẹ́ kó tọ́jú ọmọ, kó fi bá wa send ọmọ sílé ni èpè ló máa máa ṣẹ́. Ìgbà tó wá di October, tèmi àti ẹ̀ máa sọ̀rọ̀ last lórí ọ̀rọ̀ Aisha yìí, ó ní mi gbọ́dọ̀ dá sí mọ́, kí n má dá sọ̀rọ̀ àbúrò mọ́. Ó wá message, ó wá ń dá message Saheed tí ọmọ wà ní ọ̀dọ̀ ẹ̀ yẹn bọ̀, kò sígbà tó lè bá sọ̀rọ̀. Ìyẹn á sọ fún mi pé nǹkan táwọn jọ sọ ni nínú ẹ̀gbà tó máa di.
Mr. Saheed.
Náà.
Fine. Kí ni ṣe mọ ìtumọ̀ agent?
Ọmọ agent, èmi ò kì í ṣe agent.
N sọ pé agent ni.
Ẹ̀.
Ṣe mọ ṣe agent?
Àwọn tó wá ń báyàn wáyàn àbí báyàn wálé ọ.
Tí wọ́n máa ń ṣe atọ́nà.
Àtọ́nà nǹkan.
Tí wọ́n link èèyàn, tí wọ́n wà láàrin, yóò wà láàrin nìkan sẹ́nìkan, àbí? Mo ń bọ̀. Ẹ̀hàn kó tó di pé a padà wọlé, ẹ jẹ́ kí wọ́n fi fọ́nrán fọ́tò Aisha bó ṣe rí kó tó lọ sí Libya àti bó ṣe rí ní ìsìn yìí, ẹ jẹ́ kí wọ́n gbé síbẹ̀ kí ẹ̀yin máa wá ṣe adókè lọ́hùn náà fọ́nrán. Ah. Wọ́n mọ ibi tí Aisha wà báyìí o, àti Mr Saheed tó wà nínú stúdíò tí wọ́n ṣe atọ́nà Aisha lọ bá Saheed tó wà ní Libya, àti Saheed tó wà ní Libya báyìí kò mọ ibi tí Aisha wà báyìí báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Libya àbí àwọn tí wọ́n ṣe sẹ́yìn, fọ́tò kan ń bẹ àti ẹ̀ gbọ́dọ̀ fi hàn rárá. Ìhòòhò Aisha bó ṣe wà, bọ́lọ́ ń ṣe dá ìhòòhò gólótó ni ẹni tó yà á gan tó kọ́, wọ́n tún fi ìhòòhò ẹ̀ sórí social media. Ìhòòhò rẹ̀ wọ́n fi sórí social media, ìhòòhò rẹ̀ àti ẹ̀ gbọ́dọ̀ lé, àti ẹ̀ gbọ́dọ̀ lé, èèwọ̀ tí ẹ̀ ní èèwọ̀ ni. Bó ṣe wà yìí, wọn ò mọbi tó wà. Àkọ́kọ́ ni pé àwa tá a wà ní Libya, Tẹ́ ẹ bá ti tẹ́ ẹ rí fọ́nrán yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ káti ẹ̀ kọ́kọ́ mọ ibi tí Aisha wà ná. Ká kọ́kọ́ ṣiṣẹ́ ká mọ ibi tí Aisha wà ná. Ẹ ọ̀rọ̀ yẹn, ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́rọ̀ ná, ẹ̀já gbọ́.
Aisha, kí ló dé tó fi sábọ̀tà nù lé lánàá? Ta ló ní kó bọ́ta? Ọ̀rọ̀ nothing kọ́, mọ́ sọ nothing. Kí ló dé tó fi sábọ̀tà ní àná? Ọkàn màmá, ó kàn màmá wù ẹ̀kọ́ ọmọ dàmí láàmú ni. Ó wù ẹ̀ ọmọ wù ẹ̀kọ́ ọmọ dàmí láàmú. Èmi kọ́ lọ́wọ́ dà láàmú. Sógbọ́, èmi kọ́ ló dà láàmú. Ṣé mi mo tiẹ̀ bọ́ta? Ṣé mi mo tiẹ̀ bọ́ta? Ṣé wọ́n ta ló fẹ́ ṣe ara ẹ̀rìn bọ́ta?
Fúnra mi ni, sà.
Ló fẹ́ ṣe ara ẹ̀rìn bọ́ta?
Yes, sir.
Àbí?
Yes, sir.
Ṣé mi mo tiẹ̀ bọ́ta?
Yes, sir.
Ṣé mi ni mo tiẹ̀ bọ́ta?
Rárá, sà.
Ta ló fẹ́ ṣe ara ẹ̀rìn bọ́ta?
Fúnra mi ni.
Fúnra ẹ ló fẹ́ ṣe ara ẹ̀rìn bọ́ta. Àtìgbà wo ló ti rìn bọ́ta?
Àtàná ni, sà.
Ló ti rìn bọ́ta?
Yes, sir.
Kòkó àbọ̀dé lọ́rùn. Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú.
Ṣé ẹ rí fọ́nrán yẹn?
Kọ́kọ́rọ́
Ah, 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 Mr Saheed tí Aisha tó dé sọ́dọ̀ wọn ní ń bá a sọ̀rọ̀.
Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn
Àwọn ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n yẹ f'Aisha, àwọn ló yé.
Máa ṣe fúnra wa o. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ó dàrú.
Ká wá padà sínú studio, ẹ bá ń fi fọ́tò Aisha, ẹ bá ń fi ẹ wo ọmọ bó ṣe rí. Iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ kí ló ń ṣe ní Ìbàdàn? Kò ó kọ́ṣẹ́ àbí ò kọ́ṣẹ́ ọwọ́?
Ó kọ́ sí ọwọ́.
Irú iṣẹ́ wo ló kọ́?
Hairdresser.
Hairdresser. Kò á ti ṣe freedom àbí?
Rárá, kò tí ì ṣe freedom.
Kì í parí gan.
Ẹ kò tí ì pa. Àwọn náà mú lọ sọ́dọ̀ wọn tó ṣiṣẹ́ one year lọ́dọ̀ wọn pé tí irinṣẹ́ bá ti jáde, àwọn máa gbé fún Báwọn máa gbé fún ìyá rẹ̀.
Ẹgbẹ́nu sí kinní ni.
Òun náà fi mú lọ sí Libya, padà bọ́ ọdún kan rẹ̀, òun náà ló fi bá a sọ̀rọ̀ tó fi tán lọ sí Libya.
Aisha ó pè ọmọ ọdún 21 tó bá di Tó bá di ìgbà ó ní ó pé 21 years.
Ó sì jáde ìwé 10.
December.
December ọdún yìí ní ó pé 21 years, that means 20 22.
Rárá, 22. November ló máa pé 22 years.
22. Yes, Mr Saheed.
Sir.
Ẹ mọ̀ pé àkọ́kọ́ iṣẹ́ agent lẹ ṣe o.
Mi ṣe agent mi. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan mi. Aisha, mi bá Aisha sọ̀rọ̀ kankan pé kìíní Dásọ́lá ni wọ́n jọ sọ̀rọ̀. Dásọ́lá tó ń lọ náà jọ sọ̀rọ̀.
Ṣé àti Dásọ́lá tó lọ náà, bí Dásọ́lá ṣe lọ gan tí ò ní issue kankan, ẹ́ tí ò ní issue gan, bó ṣe lọ náà tí ò ní issue tó yẹ pé Libya lẹ mú un lọ, Libya, ọmọ obìnrin ó bá pa iṣẹ́ agent lẹ ṣe. Ṣe rí, àwọn máa ń pe àwọn kan ní kásà, àwọn kan ti ń túmọ̀ rẹ̀. Ṣe bọ́n ṣe máa ń káàsì èèyàn tí wọ́n káàsì èèyàn, ẹ lè má bá a sọ̀rọ̀ rárá, ṣùgbọ́n by the time tẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn tó máa fẹ́ gain interest èèyàn, wọ́n kàn máa sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ èèyàn, "Hello, kinní kan," ẹ́ àà wípé "Hello, ẹ kinní kan." Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀ Libya létí àwọn ọmọ yẹn, interest kẹ́ kán lè kẹ́ lè gain interest wọn ni.
Kò kí n ṣe tí wọn mo ti èmi ń sọ, mo gbà nínú ọ́fíìsì, èmi ń kọ́ ni mò ń kọ́.
Wọ́n dẹ̀ wà pẹ̀lú yín.
Kò sí wọn àti pẹ̀lú.
Bó o ní Dásọ́lá ṣe bí ní Dásọ́lá ṣe gbọ́ pẹ̀ ẹ lọ Libya?
ṣe bó ṣe wá bá mi, mo béèrè lọ́wọ́ Dásọ́lá báwo ló ṣe gbọ́ ohun tí mò ń sọ. Ó lóun kọjá ní táìmù tèmi ń receive call níwájú.
Ó wá lóun lọ Libya, ipò òun dẹ̀ fẹ́ lọ o. Ẹ wá ní kó lọ bá àwọn òbí rẹ̀, kó lọ sọ fáwọn òbí rẹ̀.
Mo ní ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí, ó ti ń sọ fún mi pé mi ò lè bẹ̀ sọ pé mi ní interest nínú kó lọ.
Kí lẹ wá padà wá ní interest sí?
Ó sọ fún ìgbà tí wàhálà yẹn kò ń lọ bá àwọn ọmọ mi ẹ pé táwọn tó ní ọba ti ní kó lọ, pé sọ àmọ́ fún ẹ ní nọ́mbà rẹ̀.
Kí ló táwọn tó ní òṣè wá link fúnra wọn, kí wọ́n tẹ̀ kí wọ́n lọ sórí social media, kí wọ́n wéyàn tó wà ní Libya, àbí kí wọ́n lọ kí wọ́n fi sí tó yẹ pé ẹ̀yin lẹ ṣe atọ́nà wọn, ẹ̀yin lẹ connect wọn? Iṣẹ́ agent ni, iṣẹ́ agent lẹ ṣe.
Ẹ mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ ṣe jẹ́ tí ò ní gbowó. Sẹ́rígbà táwọn ọmọ yẹn ń lọ-
Àwa ò mọ̀ bóyá ẹ gbowó.
Ẹ wò ó, sẹ́rígbà tí wọ́n Dásọ́lá yẹn, nọ́mbà ẹ̀ wà ń bì, ṣáìdì nọ́mbà ẹ̀ wà ń bì.
Àmọ́ Àmọ́ tẹ́ fi negotiate.
No, ẹ lè pe wọ́n. Ee, bẹ́ẹ̀ ni kankan negotiate wọn.
Àmọ́ tẹ́ fi pilẹ̀ rẹ̀.
Alájì mi ìbẹ́ Ní kankan pilẹ̀ kankan, mi ìbẹ́ ní kankan negotiate.
Ọlọ́run nìkan ló mọ̀ wá pọ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nìkan ló yé bọ.
Ṣùgbọ́n bó ṣe wá yí Ọlọ́run ń tẹ́ ẹ ṣeun Libya tẹ́ ẹ ká ọmọ ní ìsìn bá ṣe sọ ní ìsìn, Ọmọ àti Saheed tẹ sọ pé ó wà ń bẹ̀rẹ̀ nísìn o, Saheed lẹ ní kọ́mọlọ́ba, ó dẹ̀ padà débẹ̀, àbí?
Ẹ lè pe Bẹ́ẹ̀ni.
Nísìn àti Saheed o, àtẹ̀yìn o, ẹ̀ mọ̀ bí táyíṣà wà báyìí, àbẹ́ mọ̀ bí tó wà?
Èmi ò mọ ibi tó wà, bọ̀ ìgbà tó kọ́kọ́ Òun náà ló wọn mọ ibi tó wà, bọ̀ ìgbà tó kọ́kọ́ sá lọ lákọ̀ọ́kọ́, àwọn ọmọ mi ẹ̀ mọ ibi tó wà, wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀.
Ṣé Saheed mọ̀ bí tó wà? Ṣé wọ́n dé Libya rí?
Wọn àdé ohun tó ìjọ tí ó bá mi sọ̀rọ̀, voice note eléyìí ó wà lórí fóònù mi. Ìjọ tó ń bá mi sọ̀rọ̀, èmi náà ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àjọ wa ń bí, báwo ló ṣe mọ ibi tí ẹni tó wà ní Libya wà? Ó ní ibì kan làwọn ti rí link ibi tó wà.
Mo sọ kó tó di pé adórí ètò gan pé ẹ̀yin ìyá wa tẹ́ ẹ wà ń lé, mo sọ fẹ́yìn náà ní ìjọ ní ps ẹ̀yin náà ò ṣe dáadáa. Ìjọ ọmọ yẹn ti wá kọrin Libya sí yín létí, ẹ wọ́n máa sọ lóòótọ́, ẹni wọ́n máa lọ o, ṣùgbọ́n kinní kan, ẹ sì lọ́mọ tó máa ń gbọ́ràn sí yín létí ni, àbó máa ń gbọ́ràn sí yín lẹ́nu. Ọmọ téèyàn bá bá sọ̀rọ̀, tó bá yẹ pé ọmọlúàbí láìsà fúnra rẹ̀ náà, tẹ́ ẹ sọ fún un pé kó má lọ, kò ní í lọ. A jẹ́ pé ẹ̀yin náà ti gbà pé kó lọ ẹ́?
Mi ń gbà sà.
Ẹ gbà.
Mi ń gbà. Ó ní tí wọ́n ti kó sí lọ́pọlọ ni ọmọ gan bá mi jà náà lé ní. Ọlọ́run ọba tẹ́lẹ̀ wọ̀ láìta láìsàn bí láìmí lè kúrọ́ mọ́ Ọlọ́run ọba. Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ fún mi ó rí ọmọ mi ó ṣe jẹ́ rírí ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣàánú mi o.
ṣe
Ipò tọ́wọ́ ara ní o. December 2024 tá a jọ sọ̀rọ̀ ń pè mọ́ ẹ̀mí ẹjọ́ ara ní o, bóun ó ṣe wá Nàìjíríà, ìgbà mi o.
Ó lára ń ní òun.
Ó lára ní òun o.
Bó lára ò ṣe ní ní
Saheed ọmọ ibi tó wà, àwọn ọmọ ibi tó wà o.
Bó lára ò ṣe ní ní, ẹ wo bọ́mọ ṣe dà.
Ìlú èbó gan wọ́n pè fún o, gbó débẹ̀ wọ́n yí sí Libya, ń gbọ́ Libya rí láyé ìgbà tọ́dọ̀ ọ̀la tó mọ̀ pé Libya, ìlú èbó gan ni ń wí fọ́rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ kó wọn lọ sẹ́ńtà.
Irọ́, ẹ má sọ yùn àtàwọn tẹ̀sí sọ, ẹ sọ̀rọ̀ lú èbó, Libya náà ni wọ́n sọ, ẹ ti sọ mọ́rọ̀ ẹ̀rọ.
Ẹ, Alhaji sà, ọjọ́ tí ọmọ yẹn lọ gangan, ọjọ́ yẹn gangan mo ní kán wá mọ́lé ọ̀dọ̀ mi tí wọ́n dẹ̀ tẹ̀lé mi lẹ́yìn
Libya náà ni wọ́n sọ.
Ó wálé wa ń bẹ̀rẹ̀, wọ́n ní kí n lọ wá 30,000 wá, wọ́n ní mo sẹ́nu bí ẹnu pẹ́pẹ́, mo ní 30,000 bó kí n lè fẹ́ fi ṣe ẹ tún ní iye tí n bá ní àbúrò mi lómi wọ́n ń ta bẹ́ẹ̀ lóòótọ́ sì pé ọ̀tá mò ń kiri lógún ọ̀pá ẹni tí n bá ní bó ṣe 15,000.
Ẹ pè Mr Saheed báyìí, ẹ pè wọ́n báyìí. Ẹ kalẹ́ o. Ah. Hello.
Ẹ kalẹ́, ẹ kalẹ́.
Yes sir, Mr Saheed, ẹ kalẹ́.
Ẹ kalẹ́, mi náà lè ń bá sọ̀rọ̀, Mr Saheed náà lè ń bá sọ̀rọ̀.
Yes, à ń bá yín sọ̀rọ̀ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM.
Nìbàdàn àbí?
Ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, Ìbàdàn ó gbé gbogbo wa o.
Àmín. Ìgbà.
Inú mi dùn tẹ́ pè mí.
Yes.
Mo ti mo wà lórí program yìí, mò ń follow ẹ̀ tẹ́lẹ̀, mo retí kẹ́ pè mí náà ni.
Ọ̀dà, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ gbọ́ mi.
À ń gbọ́ yín.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ yẹn ni mo ti gbọ́ láti A to Z. Ṣe rí ìyá, question tẹ́ fẹ́ bi mí léèrè, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Tẹ́ gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ní ẹ̀rí tó dájú lọ́wọ́, tẹ́ bá lè wo fún òun ẹni tẹ́ fi ń pè mí. Close to 2 years and a half táyìsá ti wà lọ́dọ̀ mi ni. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ.
Èmi náà bí ọmọ tèmi, mo bọ́kùnrin, mo bóbìnrin. Nígbà tí n bá wò ó sùnsùn wípé kí n fi ìyà jẹ ọmọ ọlọ́mọ, tèmi náà dẹ̀ bímọ tí mo mọ̀ bí ọmọ bíbí ṣe rí ní ara, gbogbo nǹkan tó tara tèmi náà jáde kó parẹ́ mọ́ mi ní ojú. Ṣùgbọ́n tí n bá ṣe bẹ́ẹ̀, kí Ọlọ́run ọba, gbogbo nǹkan tó tara mi jáde kọ́ lọ́ba kó bá ń lọ́wọ́ ìdùnnú sí gbogbo wọn lágbára Ọlọ́run. Téèyàn bá fi adìẹ síyàn ní ìjọ̀gbọ́n, èyí gbọ́dọ̀ mọ béèrè àlàáfíà ká tó sọ pé ọmọ ènìyàn. Tẹ́ bá ní nọ́mbà yìí tó jẹ́ president Yorùbá committee lọ́wọ́ nínú ìlú yìí, ẹ lè pè wọ́n mọ̀ mí dáadáa, sọ̀rọ̀ èèyàn tí mo jẹ́ fún yín. Sọ̀rọ̀ mi yé? Mo wà láàrin àwọn tó ń jà fọmọ Yorùbá àbọ̀mọ Nàìjíríà nínú ìlú yẹn. Tó bá fọmọ Nàìjíríà ṣe rándanrandan nínú ìlú yìí, màá rán ní ẹ̀wọ̀n nínú ìlú yìí. Sọ̀rọ̀ mi yé? Àwọn ìyá pẹ̀lú ẹgbẹ́ ètò ìjókòó yẹn, wọn èsì èèyàn gidi. Mo fi ànábì wa Muhammad mo fi pẹ̀lú pẹ̀lú Ọlọ́run.
Ẹ̀ ń gbọ́n tí wọ́n sọ àbí?
Ṣé ìgbọ́ mi dáadáa pa?
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Nígbà tí ọmọ yìí tó dé ọ̀dọ̀ mi, nígbà tí àwọn ọmọ yìí, ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀ ní ìjọ yẹn pé àwọn àràbù tí mò ń bá ṣiṣẹ́, wọ́n ti ní àwọn girls Torí gbogbo àwọn àràbò obìnrin nínú ìlú, ọ̀lẹ ni wọ́n máa.